Wọlé ọlá, àwa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited, wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó àti 2 Oníkẹ́pọ̀ Street by Ali Street, Ìtafájì Market, Lagos Island. Láti ra fóònù tí yín, SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, MiFi àti router, ẹ pè 08023836829 tàbí 07034726301. Láì gbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé.
Wọlé ọlá, àwa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وخير الكلام كلام الله وخير هدي هدي نبينا مصطفى محمد
صلى الله عليه وسلم.
وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال فكل ضلالة في النار فالعياذ بالله من ذلك. Tó adúpẹ́ fún Sátìrámánì.
Tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò, ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn mú tí.
Ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn mú gbó.
Ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Tàbáwáyé táwọn ṣẹbọ.
Ta ni ó pò Olúwa lẹ́jọ́? A dúpẹ́ fún Sátìrámánì tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn, ta ni ó pò Olúwa lẹ́jọ́?
Ọpẹ́ ọpẹ́ lọ̀rọ̀ wa kó já sí, torí pé Ọlọ́run náà ní ká dúpẹ́. Alẹ́bí àdáànà lẹ́ àdá wà máa kó náà lè nà jáde á láwùlà àdàdànà. Kì í ṣe bí mọ̀ ṣe wà, ọgbọ́n wa kọ́, ìmọ̀ wọn débẹ̀. Látọ̀rẹ̀ kí àtìgẹ̀ fún ànábì wa Muhammad khatama nabiyyin wa imam al-muttaqin.
Sallallahu alaihi
Ó náà láṣáájú àwọn tí ó bẹ̀rù Ọlọ́run, àwọn afá tó jẹ́ ká mọ Ọlọ́run, tó jẹ́ ká mọ ànábì Muhammad, tọrọ fún wọn. Àwọn bàbá wa tí wọ́n fi wálẹ̀ ká lọ kéwú, tí wọ́n sì fi wálẹ̀ ká lọ kéwú, àdúpẹ́ fún àwọn náà. Látòlí fàdé láti ṣe Mustapha Sunusi.
Fadilatu Sheikh Muhammad Ridwan Ọlárẹ̀wájú sọ ẹnu Ọlọ́run káwọn àáfàá mi o.
Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́.
Ọlọ́run káwọn àáfàá wa.
Àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké.
Allahu gayatuna.
Wa rasulu sayyiduna wa qudwatuna wal Qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Ọlọ́run kò bọ́lá Ọlọ́run ṣe Ọlọ́run Olúwa kó bóyè kó yá ànábì, kó rẹ bídà àṣetánì ńlẹ̀, kó gbé súnà ànábì Muhammad ga, kó paná àdẹ̀bọ̀ rẹ̀. Ilé ìlàdúrà pàtàkì tá a bá lẹ́nu bàbá wa lótọ́lá tá a náà bá ń bẹ láyé àní yìí ṣe àdúrà rẹ̀. We thank Almighty Allah for completion of Ramadan in Sunnatic way. Are you with me? And we thank first the owner of the station, Dr. Murtada Gbadega Busari, followed by our sponsors, then all those who are watching our program from far and near. Adúpẹ́ fẹ́ntó nílé iṣẹ́ yìí, Dr. Murtada Gbadega Busari, tí wọ́n mú jáde kó ní sálẹ̀ kó wá sójú gbangba táyé pẹ̀tẹ́ wá ràn wá lọ́wọ́ náà lọ́tọ̀ alájà Rukata Gbẹ́gẹ́ Kasali, àwọn fámìlì Adéwọlé Mariam, kọ́nàkọ́bà àforíjì wọn, Aliu ní Lukmanu ní Rudin ní gbogbo pápátá. Bákan náà Sharafa Salman Asisa Adigun Aláìtọ́ Akátó Àjọkẹ́ àní bàbá lọ́sọ́dọ̀ Alhaji Ibrahim Ọlásùnkànmí Malo àti Alhaja Sọ́dà Tèmítọ́pẹ́ Kásùn ìlànà àmàmì inshallah wàràfáànáwó ọ̀kadà níyà. Adúpẹ́ fún Ọlọ́run pé a bẹ̀rẹ̀ Ramadan, a sì parí rẹ̀ ní ojú ọ̀nà tí aṣíwájú wa Ànábì wa Muhammad gbé kalẹ̀. Àmọ́jọ́ ọjọ́ la máa bẹ̀rẹ̀, àmọ́jọ́ tá a máa pẹ́, torí pé kò sí nínú ìṣesí ànábì, kò sínú ìṣesí àwọn sábẹ́ ànábì, kò sínú ìṣesí ọmọ sábẹ́ ànábì, kò sínú ìṣesí àwọn márùn mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn tí wọ́n fẹ́ dáadáa dálẹ̀. That's why we are very, very proud and we are very grateful unto Almighty Allah that we are following the right path. There was no time Sasalam pick the day for commencement and termination of fasting. He did not practice it. His companion, the right guided Khalifa, did not practice it. Their siblings, their progeny did not practice it. The four known imams did not practice it. So why are we going to start an innovation that we rejected by Almighty Allah on the day of resurrection? Adúpẹ́ bá a parí àwẹ̀. Ẹ máa gbàgbé o, wọ́n ní aṣáámú lọ àwẹ̀ tẹ̀lé wákàtí 5 kò rébi kankan. You end the fasting, there's no more tarawih unless we are going to do it individually, no collective one again until next year. May Allah keep us alive and heal and hearty until next year. Ah, a fẹ́ bẹ̀rẹ̀ láti máa gbé ọ̀rọ̀ kan yẹ̀wò. Ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò yìí, ìṣọ̀kan àwa mùsùlùmí, ọ̀nà ọ̀la lè gbé gbà. The unity of the Muslims. I will suggest let us go back to the basics. Ẹ ká padà sí ìpìlẹ̀. So I'm going to highlight what I fẹ́ discuss. Ìtàbá lè sọ lẹ́nìí, àbá parẹ́ àsọ ní next week. Torí kò sọ̀rọ̀ ọjọ́ kan. Mo fàsìkò yìí kí Alhaji wa lágbára Ọlọ́run, àfa wa Ali Muhammad Ali, ọlọ́jẹ́ kárí pẹ́. Bákan náà ni Hafiz Kurani wa, àfa Muhammad Imran Balogun, kọ́lọ́jẹ́ kí a rí òun náà pẹ́, kọ́lọ́ kó jẹ́ kó dé àgbà dáadáa, kó lékun ẹ̀ lágbọ̀ọ́yé, kó lékun ẹ̀ ní ìmọ̀, wala wala hawla wala quwwata illa billahi al-azim. Insha Allah, àkọ́kọ́ gbéyẹ̀wò tá a bá fẹ́ níṣọ̀kan, a máa máa kà á àwọn tá a fẹ́ highlight nìyẹn. Tá a bá fẹ́ níṣọ̀kan, Quran là àkọ́kọ́ lọ sọ́dọ̀ rẹ̀. If you are talking about the unity of the Muslims, Quran is the first source. Quran tá a wá sọ yìí náà, a dó sórí àwọn tafasir, the commentary of those translated Quran. We stick to their own commentary, not our own interpretation. Bákan náà, a lọ sórí pé àdìtì wo làwọn mufasiri yẹn lò, àdìtì wo làwọn mufasiri yẹn lò, which hadith was referred to by the translator of the Quran. Tá bá lọ sórí ibẹ̀ yẹn tán, a lọ pé àdìsí yẹn gan tí wọ́n lò yìí, ta ló narrate ẹ̀, ta ló tó narrate ẹ̀? Lẹ́yìn náà, a pé ibo náà classify àdìsí yẹn sí, ibo náà classify ẹ̀ sí. Then kí ni o èròǹgbà àwọn?
Sàábì Ànábì Muhammad lórí àdéhìí yẹn kọ̀ọ̀kan. Bóyá kí ni orígbà àwọn ọmọ wọn, kí ni orígbà àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, kí ni àpapọ̀ àwọn àfáà lórí àyà kan tá a bá gbámú. Eléyìí ló jẹ́ ká ní ìṣọ̀kan. Bákan náà, a wá wò pé situation tá a wà yìí fẹ́kẹ̀ wá kí nìyẹn mú tá a kà tí Kùránì sọ ní bó la ṣe fẹ́ mú lò ní àkókò tiwa. Bákan náà, a ní fìtumọ̀ wa tú Kùránì bó ṣe sọ ní àkókò àwọn tàtí ẹ̀ lẹ́ni tó lẹ́tọ̀ láti tú Al-Qur'an Al-Karim, tani tó lẹ́tọ̀ láti pé àdìsí yìí ó lẹ àbí mòdù ni. Bákan náà, àwọn àgbẹ̀ pé ó dìgbà tá a bá fiṣẹ́ lẹ̀ fún oníṣẹ́ sọ nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ní sábẹ̀rẹ̀ lẹ́nu lágbára Ọlọ́run. First of all, when we are talking about the unity of the Muslims, Quranic text is their first source. In this Quranic text, we are going to stick to the translation of the most known translator of the Quran, Ibn Kathir, Tabari, Jalalaini. There were many, or at least almost nine known translators of the Quran, and they are giving us the real commentary. We are going to stick to it. We are going to stick to the hadith quoted by the translator. Then we later verify the hadith. What class is that hadith that they are quoting and they are referring us to? Not only that, what are the opinions of the companions, those who have the opportunity of witnessing the revelation of the Quran? Okay, what are the consensus of the scholars on that singular verse? That's, we are talking about only singular, a single verse. Then, considering the decision, the stand of the scholars with our present time, how do we utilize it? How do we implement it? Not only that, we are going to check, we are going to refer to one, the hadith, who is eligible to analyze hadith. Then, let us do it professionally. If you are not certified on hadith, do not talk about hadith unless you refer to the known, those who are certified and they are specialized in science of hadith. So these are the things that we are going to discuss. We are not going to finish today. We are going to continue. This is going to be a series one, or part one. As time goes on, we shall continue. Even we will even invite some scholars to come and enumerate, expatiate, enlighten, because our unity is very, very important. Wallahi al-azim. Without unity, we cannot achieve anything. And I've told you many, many times that let us go back to the root. Let's go back to the basis. That's the problem. So, we want to talk about Askar, how the Prophet did it. Burial, how did he do it? Naming ceremony, how did he do it? Everything that's been practiced by our honorable Prophet Muhammad. So, tá a fẹ́ gbéyẹ̀wò nìyẹn o, a lè yanjú ẹ̀ tán lénìí, àmì ká bẹ̀rẹ̀ lénìí. Tá bá sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àwọn Mùsùlùmí, afáwọn Afsi Imran, ẹ fún wa ní àyà tó ló bá kọ́ ẹ̀ sọ nípa ìṣọ̀kan ní Suratu Imran, Suratu orúkọ ẹ̀ náà ni Quran 3, Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تتقون.
Alhamdulilayi rabbil alamin. Àyà yìí ni àkọ́kọ́ mú wá lórí tá a fẹ́ máa gbé sọ yìí. Kò sáàfáà kan láyé tó fẹ́ sọ nípa Ittihad Muslim, unity of the Muslim, tí ò ní refer sí àyà yìí. Torí pé àyà wà direct as ó wà direct lórí pé ká ní ìṣọ̀kan. Kí ló bá sọ lálákọ̀ọ́kọ́? Kí ló wí? Ó ní wà á tàsímú bí hablillahi jami'an wala tafarraqu. Gbogbo yín ẹ di okùn èmi Ọlọ́run ọba mú, ẹ má pín yẹlẹyẹlẹ. Allah said, Hold on to the rope of Almighty Allah and do not be disunited. Do not be disorganized. Do not separate yourself into branches and groups. Àwọn àfáà wa kọ́ gbé ẹ̀ pé kí ni Ọlọ́run bá gbà ló pẹ̀lú abúlù, the word rope that was there. Àwọn tó pọ̀ sọ wípé abúlù tọ́lọ́ bá sọ náà ni pé Quran, ọkọ̀ sọ pé Islam, kò sí contradiction bẹ́ẹ̀. Quran náà ni Islam, Islam náà ni Quran. You cannot differentiate between Islam and Quran because you cannot understand Islam without Quran. So that means if you are going to unite, you are going to unite on Quran. That's number one. Anything not found in the Quran will not be accepted because it's not your property, it's not my property. Ohun tí o bá sínú Quran lálá kọ̀kọ́ àní tẹ̀ gbéyẹ̀wò rárá pa fẹ́ discuss ẹ̀. Islam kì í ṣe ogún èmi, kì í ṣe ogún tiwọn náà, Ọlọ́run ló ní nǹkan rẹ̀, òfin ànábì wa Muhammad kí ló fẹ́ fà wàhálà, kí ló fẹ́ fàjà. That's number one. That is first thing to be reckoned with. Any issue to be discussed, you must first of all give us reference from the Quran. Kò ṣe tán bàbá wa ìnú tíra kan ìlànà wa sí àfa kan. No, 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 no. Ìtò bá ti gbà yẹn, ẹsìn olè yẹ. Mísánná wa ni, ìmáàmù wa ni, mufasiru wa ni, mudiru wa ni, ah, you will never understand Islam if you do not believe in totality of the Quran, that was word of Almighty Allah, not creation of Allah. Pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣẹ̀dá Ọlọ́run. Ó ní ká di okùn Ọlọ́run ọba mú. Wọ́n ní okùn yẹn náà ní Islam, okùn yẹn náà ní Quran. Tó bá ti ẹ̀ ànídà àníjà, kò ní sí wàhálà. Àwọn ẹni àkọ́kọ́ wọ́n ṣe máa yanjú ọ̀rọ̀ nìyẹn. Afátẹ̀síwájú, afẹ́ tú àyà ẹ̀ délẹ̀. Ó ní wàlá tàfàràkù, kí wàá ló sọ?
واذكروا نعمة الله عليكم.
Ẹ rántí ìdẹ̀ra mi léyìn lórí. Remember my mercy, my favour upon you. Kí ni favour náà?
إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tá ni yín, mo wá padà fi Islam so ẹ̀mí yín pọ̀. Islam ní ìdẹ̀ra tí mo ṣe fún yín. Before, you are enemy to each other, but I join your heart together. This ayah was revealed for two parties, two tribes in Medina, Aus and Khazraj. Àwọn ìran méjì tí wọ́n jẹ́ ọ̀tá ògbẹ́bọ nílùú Medina kánábì tó débẹ̀, wọ́n ń pẹ̀lú yẹn ní Yathrib. Ìgbà tí ànábì yẹn ló di Medina ti Munawwara, Medina ti Nabi. So when they embrace Islam, they forget their differences, they forget their enmity, they now work in unison. Kánábì tó dé, ọ̀tá ògbẹ́bọ wọ́n ń jà gidi. Tìbí gbà fún ànábì, ìkejì náà gbà. Ọlọ́ba ní ẹ rántí pé ọ̀tá ni yín tẹ́lẹ̀. Kí ló fa àyà yìí? Wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ oúnjẹ láńjọ́ kan, àwọn à ń pera wọn, ya Khazraj, ya Aus, ya Muhajirun, ya Ansar. Rárá, ẹ fẹ́ dá division lẹ́nìyẹn. Ń tá à ń fà náà nìyẹn. Kò sí Hausa Muslim, kò sí Igbo Muslim, kò sí Yorùbá Muslim, kò sí American Muslim. Muslim is Muslim. Another Muslim, Southern Muslim, another Muslim that two click on another. No, no, no. Do not give us commendation. Do not divide us because of your own belief. We are one. Innamal mu'minuna ikhwatun. So this ayah was revealed because of these two tribes that were fighting each other before the commencement or before Islam arrived in the state of Medina. Ọlọ́ba ní kí ló ṣẹlẹ̀? Mo sọ ẹ̀mí yín pọ̀ lẹ́yìn ìgbà náà ńkọ́?
فأصبحتم بنعمته إخوانا.
Pẹ̀lú àánú èmi Ọlọ́run, mo sọ yín dọmọ ìyá. With my mercy, I make you a brotherhood. And there's no difference again from you. There's no like Aus or Khazraj or Muhajirun or Ansar. You see yourself as a brother tó yẹ kí gbogbo wa ní lénìí tó bá gbàgbọ́ nínú Kùránì pẹ̀lú ìtumọ̀ táwọn ẹni àkọ́kọ́ fún kó ebi ìtumọ̀ táwọn padà wá fún lénìí, ìtumọ̀ ẹ ló ń padà dá wàhálà lẹ̀ tá a máa padà débẹ̀. Tẹ̀síwájú, àfà.
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها.
Ẹ ti wà ní bèbè iná báyìí, ẹ ti wà ní bèbè iná kí n tó yọ ẹ́ kó mbẹ́ tó pété bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú sórí ìjà ẹlẹ́yàmẹ̀yà ẹni, Iná lẹ̀ ń lọ. Ó ń ṣe tó ń jẹ́ Muhammad, ó ní mọ̀ kọ́tàlá mọ̀ kọ́tàlá àsọ̀bíyà dákàlà náírà mọ̀ mọ́tà àlàlà àsọ̀bíyà dákàlà náírà. Wọ́n tá a fi tako Oòduà in entirety nìyẹn, tá a fi tako Oòduà Nation, Oòduà Nation, nítorí pé ẹ̀sìn wa ò gbà ká ṣe lẹ́yàmẹ̀yà. We see an Hausa man, a Tapa man, a Ibibio man, a Kanuri man, an Igbo man as our brethren once he pronounce la ilaha illallah. Tí yẹn bá jàjẹ́ lẹ́yà mẹ̀yà, tó bá fi kú, ànábì ni yóò wọ̀ náà. Tó bá kú sórí pé à ń jẹ́jẹ́ lẹ́yà mẹ̀yà, ànábì ni yóò wọ̀ náà. Àwa dẹ̀ gbà ànábì gbọ́ ju gbogbo anybody lọ. Is our model, is our leader, is our mentor. Tí òun náà bá tí gbà ànábì gbọ́ bí mo ṣe kà kalẹ̀ yẹn, kó jẹ́ olùdarí rẹ, kó jẹ́ àwòkọ́ṣe rẹ, kó jẹ́ olórí rẹ, ẹ̀sìn ò lè yé ẹ. Kí mo sọ? Ẹ̀sìn ò lè yé ẹ. Ó sọ fún sàábé, ó ní láàyò mélòó àdókùn àtà àkún àhábà ìléyìí mi wàlídì wàwàlàdì wà nọ́ọ̀sì àjùmọ̀yìn. Ẹ kì í ṣe onígbàgbọ́ òdodo wọ́n ní gbàtẹ́ bá gbà pé mi Muhammad, ẹ nífẹ̀ẹ́ mi ju gbogbo ayé lọ. That is why you are so fanatical about his saying, about his deed, about his comments and his order. Àwọn olórin kò kàn wá, àwọn onítíátà, àwọn orator, àwọn poet, ọmọ ìwíké, ọmọ ìránṣọ, ọmọ eré ìtàgé ṣe olólọ́wọ́, ọmọ kò sí kó kàn wá. Muhammadu ni àwòkọ́ṣe tàwa. Muhammadu ọkọlùwà oṣùwà ànábì làwa ń dájú kọ. Ọlọ́balẹ̀ ti wọ náà tán kí n tó là yín ẹ̀hẹ́n. Mo wá ṣe ní ikhwan, mo ṣe lọ́mọ ẹ̀yà lẹ́yìn ìgbà náà kọ́.
كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ṣàlàyé ọ̀rọ̀ mi fún yín nìyẹn, kẹ́ lè bá a mọ̀ náà. I explain my word unto you so that you may be guided. Kùránì ló lè so wá pọ̀ lákọ̀ọ́kọ́. Àwọn amú àpẹẹrẹ mẹ́ta wọn tàbá lè mẹ́tẹ̀ẹ̀ta mọ́ aká tó padà tó náà tàfásìrì. Tí Kùránì bá sọ̀kalẹ̀, a ó gbé ìtorí ta ló fi sọ̀kalẹ̀. Àgbàfà Abdullahi Mas'ud ó ní mo mọ bó sábàbò nùsùlù àyà, mo mọ ibi tó ti sọ̀kalẹ̀, mo mọ torí tó fi sọ̀kalẹ̀. Ṣé àwọn afẹ́ fi àfa àkàwé yẹn tí ẹ bá wá sọ̀rọ̀ kánẹ ṣé bá Abdullahi Mas'ud yẹn ni yẹn lẹ́nu wẹ yẹn. Somebody was boasting that I know the reason of all revelation. I know where it was revealed. I know whom it was revealed on. Abẹ́ ẹ̀gbọ́n mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. Ó ní mo mọ gbogbo ìdí tí àyà kọ̀ọ̀kan fi sọ̀kalẹ̀. Mo mọ ibi tó ti sọ̀kalẹ̀. Mo mọ torí ẹ tó fi sọ̀kalẹ̀. Kò sí àfáà náà tó lè bá. Ìdí rẹ̀. Ṣé wọ́n wà láyé gbà yẹn? Ó sì láyé náà, òun wà láyé, òun rí ànábì. Ó mọ̀ bẹ̀rẹ̀ báyà ṣe sọ̀kalẹ̀ àtòpin ẹ̀. So ó ti jù ẹ́ lọ. Kò sí lóga tó lè gbọ́. No matter linguistic you are, you cannot meet him. He's above you because he's a living witness to the Quranic revelation. That's an edge. That's an edge. For that fact, singular fact, ó lóun mọ ibi táyà ti sọ̀kalẹ̀, torí ẹni tó fi sọ̀kalẹ̀, ìdí tó fi sọ̀kalẹ̀. Ìyá máa wá sọ̀rọ̀, a máa kọ́ ìlú Kùránì ẹ̀ ṣe bó òun ló tu bẹ́ẹ̀ ìwọ. Yorùbá làjọra wa lọ, ìjàkadì kọ́. So ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń gbọ́ mi, ìwọ tó ń gbọ́ mi, tá a bá fẹ́ níṣọ̀kan, àwọn sàábì ànábì ju gbogbo àáfàá yìí lọ. Tá a bá ní ìtìláfíyà, àwa wò pé ìbò náà ṣe kí ni náà pọ̀ sí. That is it. Bọ́dẹ̀ ṣe wà yẹn náà máa débẹ̀, wọ́n tún jura wọn lọ nínú kéwú tútú. Aṣíwájú wa, Ànábì wa Muhammad, ó ní tí Abdullahi ibn Abbas bá tú nínú kéwú, èròǹgbà ọlọ́ọ̀bá ni. From the prophet mouth, from the prophet mouth, he said whatever translation that Abdullahi ibn Abbas gave it to any Quranic text, that's Allah intention. Ẹ jọ sọ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ mọ̀, tó dárúkọ bàbá mi, tó dárúkọ bàbá jẹ, tó dárúkọ ọ̀fà ilé kéwẹ̀, kò dárúkọ ẹnì kankan náà. Kálá níbi mọ̀ kó máa já àfa tó máa pàṣẹ ní á dárúkọ ẹ̀. Àlùsọ bá sọ pé ẹnìkan ń bọ̀ tẹ bá pàdé kó ṣàdúrà fún ìwé sàkọ́rọ́ ni. Anábì ò dárúkọ ẹ̀ náà. He mentioned one man, a very pious man, Uwais al-Qarani. He said whosoever that met him, let him pray for you. Ẹ tó bá pàdé ẹ̀, ó wá wá sí Mẹ́kà nígbà ẹsẹ̀ náà mọ́. Anábì ò dárúkọ ẹ̀, ó wá ń dá wàhálà lẹ̀ nínú ẹ̀sìn. Ọdọọdún ló máa dá wàhálà lẹ̀ pẹ̀lú àwọn òròrí tí ò pé.
Kò dárúkọ ẹ, kò dárúkọ lékè yín, kò dárúkọ ìlú yín, kò dárúkọ bàbá rẹ, kò dárúkọ tó kò kọ́ dárúkọ ẹni kankan. Why are you always creating problem every year with your own thinking, with your own thought? Sasala mention Uwais Al-Qarani. Sasala never meet him. Ànábì ò pàdé ẹ̀ rí. Ó ní ẹnìkan máa padà dé tó máa jẹ́ ní Ọlọ́run, ẹni tó bá rí o, ẹni kó ṣàdúrà fún yín. Létà ńgbà tí Umaru wá di khalifa ló wá ṣe hajj. Ibo láti yà lọ? Ànábì ní tí Abdullahi ibn Abbas bá tún nínú kéwù, èròǹgbà Ọlọ́run báyìí. If you are talking about unity of Muslims, Quran is our first source. And this Quran, we must follow the interpretation, translation of the companion. That is it. Kì í fún ilé àpẹẹrẹ kan. Gbọ́dọ̀ bá sọ Suratu Nasr kalẹ̀, ìsáájà Nasrullah, bismillah.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Àyíwá. Olúwa nígbà tí àránṣẹ́ mi bá dé, when my victory come, ìsáájà Nasrullah wal fath, táyà wá ń wọnú Islam, yẹ̀rọ kó náà wọ́n máa yẹn tó máa wọnú Islam in multitude. Ọmọ bẹ̀ sígbà Islam, ọmọ bẹ̀ sígbà Islam, jẹ́ pé tẹ́lẹ̀ wọn ni wọ́n làwọn onímọ̀ ní wọ́n làwọn kí ló ní kẹ́ ṣe? Fasabbih bihamdi rabbika wastaghfir. Ẹ máa ṣàfọ̀mọ́ orúkọ èmi Ọlọ́run bá ẹ̀ máa tọrọ àforíjì. Fasabbih bihamdi rabbika wastaghfir. Kí ló wà parí ẹ̀?
إنه كان توابا.
Torí pé Ọlọ́run ọba tó máa ń gbà ìrònú padà ni, ó máa ń gba ìrònú padà. Allah accept your repentance. Nígbà tí àyà ẹ̀ sọ̀kalẹ̀, everybody was joyous, they were happy. Inú àwọn èèyàn ń dùn, inú wọn ń dùn. Wọn ní àdúpẹ́, wọ́n ní fara ni wá mọ́, Ọlọ́run ti gbà fún wa nìyẹn. Ìyẹn máa bẹ̀rẹ̀ sí kò tó máa wọnú Islam. Abdullahi ibn Abbas nìkan ni òdùnnú. This man, this companion, this great companion, he alone was not joyous, was not celebrating. Àwọn ní kí ló dé? Gbogbo ni wọ́n ń dùn. Bàbá, kí ló dé? Ẹ̀ ló ní kò yé yín ni. Ohun tí àyà sọ fún yín ni pé ànábì mọ́mọ́ ò ní pẹ́ kú láàrin yín. Allahu Akbar kabira. Nígbà tó bá ti parí mission lórílẹ̀, ó lọ sọ́dọ̀ ọlọ́ba nìyẹn. This ayah was telling you that the prophet is going to live, I mean, is going to die soonest. He's going to leave you alone because he has completed his mission. Jẹ̀mọ́, nítorí àsìkò alama series ní tá à ń bá bọ̀ lọ yìí, ṣé ṣọ̀kan wa ni òun ló yí sí jù tá a bá tẹ̀lé fẹ́ nù. Wọ́n wá lọ sọ̀rọ̀ fún ànábì wa Muhammad pé àyà tó sọ̀kalẹ̀ yìí, ohun tí àfa máa sọ rèé. Ànábì ni bó ṣe rí gangan nìyẹn, bó ṣe rí gangan nìyẹn. Tí àwọn bá ti bẹ̀ sí gbà Islam, èmi náà máa kó láàrin yín. Àmọ́ tí n bá kú o, ọmọ mi Fatima ni ó jẹ́nu mọ̀lẹ́bí mi tí ó kọ́ bá mi. Sasalam said, when I died, after my demise, the first of my family that will follow me is Fatima. And Sasalam died 6 months after Fatima died. Sallallahu alaihi wasallam. Ẹ jọ, ṣé yẹn rújú? Kí wàá bílà bílà bá ṣe máa sọ̀rọ̀ lórí nǹkan ẹ wá ní mísọ̀nà àwọn náà sọ báyìí, mùdírù náà sọ báyìí, àmírù náà sọ báyìí, àmírù àwọn tààní, mùdírù àwọn tààní, mísọ̀nà àwọn tààní, ìmáàmù àwọn tààní. So you must know others priority, who and who. Yorùbá ní ẹni ẹ àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Orí ebè tó gùn yẹn náà ló fi jù ẹ lọ. Orí ebè tó gùn yẹn ló fi ga jù ẹ lọ. Ànábì náà fún wọn, mo tẹ̀ pọ́n kánjú ni. Ọlọ́run gangan, Ọlọ́run gangan ó certify fún àṣà abéjù wa lọ. Síbí wọn náà ń kanu Quran, ó ní as-sabiquna al-awwalun minal muhajirina wal ansar walladhina taba'uhum bi ihsan radiyallahu anhum. Àbọ̀lọ̀ bọ̀ sọ bẹ́ẹ̀. As-sabiquna al-awwalun, àwọn ẹni re, àwọn ẹni ìṣíwájú ti gba wájú. Ó tún wá dárúkọ wọn, minal muhajirun wal ansar, the emigrants and the helpers. Àwọn tó bá nàbí kúrò ní Mẹ́kà lọ sí Mẹ́dínà, àwọn tó gbàlejò ní kíni ní Mẹ́dínà, ó ní radiyallahu anhu. Islamic jurisprudence àwọn làwọn máa ń radiyallahu anhu fún àfàjàlá radiyallahu anhu, àfàjàlá à ń yà lò ní àwọn akọ́lọ́lọ́ bá lò fún. Kò tó wá dúró, ó ní wàlẹ́ tàbá wọn bí hisan, àwọn tó bá tẹ̀lé wọn nínú dáadáa. Whoever follow them, ṣe gbọ́dọ̀ bá ló ti kọ́ sọ̀rọ̀ kánàbí tó ṣe kíni kó tó sọ, àbí kò yẹ tí mo sọ wọn jẹ̀mọ́ ni. Ọlọ́ba ti sọ kánàbí tó sọ pé Wá ń ṣe sọnù àdìsí àdìbàyí náà pé mọ yẹ iṣu mi ń kún fasayara ìkìtìláfà kẹsìrà fáàlẹ́kùn mi sunnati wàsúnà tó láfa rọ̀ṣídà àlùmọ́àdì àdó àlejò náà wájú sí. Àdébò kò ní takọ lọ́hùn. Wọlé Ọlá lẹ́tọ̀ ètò ní Wọlé Ọlá. Àmọ́ tá à ń ṣe, I have been on this program since 2008 and I'm very very consistent. No matter whatever the attack, I don't mug, I don't bug, I don't mind, because I'm very convinced that I'm following Allah and the apostle and the commentary of the past pious predecessor. No more, no less. I don't mention him. I don't derogate you. I will not commit any sin of blasphemy. Mi ní sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ̀. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú. Ń tá a sọ lẹ́nu ni pé tá a bá fẹ́ sopọ̀, Kùránì là á fi sopọ̀. Kùránì tá a wá sọ yìí, kí ni túmọ̀ tí àwọn tí wọ́n bá ànábì lò gbà tí wọ́n fún? A máa máa wà pẹ̀rẹ̀ wá lórí mùtọ̀fífín, a máa má pẹ̀rẹ̀ wá fàyọ̀lù lè mùsọ̀lìn, a máa pẹ̀rẹ̀ wá iná láwọn mọ̀lá kátà sọ́dọ̀ àdàdà, a máa má pẹ̀rẹ̀ wá dáadáa dáadáa tó pé bọ́ọ̀n sábẹ́ ṣe tu kọ́là wá ṣe ṣe kíni la ṣe ń gbà ẹ́. Abẹ́ ọlọ́ba tó ní dáadáa lọ́dọ̀, tó ní gbogbo nǹkan lọ́dọ̀, kó jẹ́ kọ́rọ̀ rẹ̀ yé wa. Allahumma arina al-haqqa al-haqqa warzuqna bittiba'ihi wa arina al-batila al-batila warzuqna bijtinabahu. Olúwa o, fi òdodo mọ̀ wá lódodo, jẹ́ ká lè tẹ̀ lódodo, fi mọ̀ wá ní rọ́, jẹ́ ká lè jìnnà sí rọ́. Gbogbo àwọn sọ nínú tí wọ́n ń ṣe wàhálà, ọlọ́ba yí wọn lọ́kàn padà, bá yí wọn lọ́kàn padà. Wàkúlùjà akọ wàsá akọ lè bá àti iná lè bá àti là kànáà sàwókọ. Òdodo ti dé, ìrọ̀ ti sápamọ́. Ọlọ́run kó gbé súnà lóbi Muhammad ga, kó gbé súnà lóbi Muhammad ga, kó rẹ̀ bí dá Ṣètánì ilẹ̀, kó rẹ̀ bí dá Ṣètánì ilẹ̀. Wàlà haúlà wàlà quwwata illa billah. Gbẹ̀yìn wọn mọ̀ wa mọ́dàmú Olúfúnkẹ́ Adéwọlé, àdúpẹ́ fún yín. Ẹ̀yin lọ́sẹ̀ tòní, ọ̀sẹ̀ tó ń bọ̀, Sharafa Salman Azeez Adigun àtàwákáltù Àjọkẹ́ àní bàbá. Ọ̀sẹ̀ tó kọjá, Alájà Rúkà Àtàgbékẹ́ Kasali mọ́ràfà náà mọ̀kànà àlìyá. Lọ́sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú. Ìṣọ̀kan mùsùlùmí ọ̀nà làfẹ́ gbégbá. Subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk.
Ká bá Muhammad wọlé ọlá, àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó Wọlé Ọlá dálé lórí. Wọlé Ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò Wọlé Ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé Ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.